Ta ni Simon Ekpa tí ìjọba gbẹ́sẹ̀ lé àkáùntì àti dúkìá rẹ̀? Simon Ekpa jẹ́ ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Ohaukwu ní ìpínlẹ̀ Ebonyi tí wọ́n sì bí ní ọjọ́ 21 oṣù kẹta ọdún 1985. Ó jẹ́ ọmọ bíbí Nwagbo ní Ugbo àti Lolo Nwagbo. Orílẹ̀-èdè Finland ní Simon ń gbé níbi tí ó ti ń ṣáájú pè fún òmìnira fún Biafra, tó sọ fún àwọn ẹ̀yà Ìgbò lórílẹ̀-èdè Nàìjíríà láti kópa nínú ètò ìdìbò tí ìjọba àpapọ̀ bá kùnà láti tú Nnamdi Kanu sílẹ̀. Simon lórí òpó ayélujára Twitter rẹ̀ ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, olùdásílẹ̀, agbẹjọ́rò, olóṣèlú, agbẹnusọ Biafra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kéde ọjọ́ 5 láti ọjọ́ 23 títí di ọjọ́ 28 gẹ́gẹ́ bí ọjọ́ kónílé-ó-gbélé, tó sì ti dá rúkèrúdò sílẹ̀ ní apá gúúsù ìlà oòrùn náà. Lẹ́yìn tó parí iléèwé girama, ó gbéra lọ sí fásitì níbi tí ó ti lọ gba ìmọ̀ masters nínú òfin. Ó tẹ̀síwájú lọ ABMS Education ní Switzerland níbi tó ti gba oyè PhD òfin okòwò. Nígbà tó wà ní èwe, Simon Ekpa jẹ́ eléré ìdárayá fífò tó sì ní òkìkí láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Ó fi ìgbà kan ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ilẹ̀ Áfíríkà lọ́dún 2003 ní ìdíje àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ eléré ìdárayá ní ilẹ̀ Áfíríkà. Simon gba àmì ẹ̀yẹ fàdákà ní eré fífò. Gbogbo nǹkan lọ dáadáa fún Simon, ṣùgbọ́n farapa tó sì fi orúnkún ṣèṣe, èyí tí kò fi ààyè gbà láti tẹ̀síwájú ní eré ìdárayá náà. Ó gbéra lọ sí orílẹ̀-èdè Finland ní ọdún 2007 fún ìtọ́jú àti iṣẹ́ abẹ. Níbẹ̀ ni Simon ti bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun, bẹ̀rẹ̀ iṣẹ́ agbẹjọ́rò tó sì bẹ̀rẹ̀ mọ̀lẹ́bí rẹ̀ níbẹ̀. Lẹ́yìn tó pinnu láti dúró sí Lahti, Simon kọ́ èdè Finland tí wọ́n sì tún fún ní ìwé ìgbélùú tó sì tún kópa nínú iṣẹ́ ológun. Ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NCP ní orílẹ̀-èdè Finland tó sì kópa nínú ètò ìdìbò lọ́dún 2022. Láti ọdún 2012 ní Simon Ekpa ti ń ṣe òṣèlú lóòrèkóòrè. Ó dá iléeṣẹ́ Ekpa & Co tó ń rí sí iléeṣẹ́ tó ṣàmójútó òfin ìrìn àjò. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.